Ẹ̀yin èèyàn wa jákèjádò àgbáyé, Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi, mo kí yín. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ̀ tún wò lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo wà pẹ̀lú, mo lè pè wọ́n ní lámèyító àwùjọ. Bákan náà, kódà fìlọ́sọ́fà gan la fẹ́ lè pè wọ́n náà. Bẹ́ẹ̀ ni, wọ́n sì jẹ́ ọmọ Yorùbá tòótọ́ tó fẹ́ràn káàárọ̀ oòjíire ilẹ̀ wa. Mo kí yín, bàbá wa dáadáa, Ìdòwú Ọ̀ṣọ́tìmẹ́yìn, mo kí yín sà.
Àwa náà kí yín láti ìlú France o, ṣé àlàáfíà la bá yín?
Àlàáfíà ni o, àlàáfíà ni.
Bẹ́ẹ̀ ni, Àsìkò yìí kí gbogbo ọmọ Nàìjíríà káàkiri àgbáyé náà níbikíbi tó bá wà.
Àlàáfíà ni. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Kí ni ẹ̀yin rí sí ìpàdé àwọn ọba aládé tó wáyé nílùú Èkó láìpẹ́ yìí?
Mo rí pé nǹkan tó dáa ni, because bí mo ṣe rí yẹn, á lè jẹ́ kí àjọṣepọ̀ tó dánmọ́rán láàrin wọn kó lè wà, àti kó lè máa gbọ́ra ìgbọ́ra ẹni yé á lè máa wà láàrin wọn tó bá ń ṣerú ìpàdé bẹ́ẹ̀ yẹn. Wọ́n á máa súnmọ́ra wọn dáadáa, wọ́n á máa wọwọ́ ẹsẹ̀, á máa wọ ẹsẹ̀, wọ́n á lè gbọ́ra wọn yé. So ohun tí mo rí ń bẹ̀ nìyẹn. Àti pé ó dàbẹ̀ ni pé àwọn olóṣèlú náà ń gbìyànjú láti fa àwọn ọba mọ́ra. Wọ́n ń gbìyànjú bí mo ṣe rí o pẹ̀lú nǹkan tí mo gbọ́, torí mo gbọ́ tí wọ́n ń sọ̀rọ̀, táwọn gómìnà yẹn sọ̀rọ̀, àwọn ọ̀rọ̀ tó sọ yẹn, ó dàbí pé àwọn náà fẹ́ fa àwọn ọba yẹn mọ́ra. Wọ́n rí i pé wọ́n kó pàtàkì nílùú, ó yẹ káwọn fún àwọn mọ́ra.
Ó dà, ẹ ṣeun. Ṣé lóòótọ́ ni pé ibi tí Ọọ̀ni jókòó sí fi ìyàtọ̀ hàn láàrin ipò Ọọ̀ni àtàwọn ọba míì?
Yes, òótọ́ ni. Torí ẹ rí i pé wọ́n wà yẹn, ipò tí wọ́n máa ń pèsè fún àwọn báwo mo tẹ̀ ṣe ń pè náà?
Wọ́n ń pè ní high table ní èdè Gẹ̀ẹ́sì.
High table. Wọ́n ní ìmọ̀ gbọ́dọ̀ bá pè é Yorùbá ni.
Ó dà bẹ́ẹ̀.
Wọ́n pè ní high table
Tí Yorùbá àwọn tó máa ń gbé sórí àga pàtàkì.
Àga pàtàkì, torí kì í ṣe gbogbo èèyàn ni wọ́n lè gbé sórí àga pàtàkì. Tó ti yé yín? Ẹni tó bá gbé sí orí àga pàtàkì, ah, orí ẹ̀ bá ṣe o, orí ẹ̀ bá ṣe. Ọ̀rẹ́ mi kan ló.
Ok, mo ń gbọ́ yín.
Ẹ mo ní ọ̀rẹ́ mi kan ló jẹ́ kí n mọ ní tó bá ń sọ nípa pé èèyàn wà nípò àga pàtàkì tó ń sọ yẹn. Ọ̀rẹ́ mi kan ló jẹ́ kí n mọ iyì ẹ̀ àti ìpàtàkì ẹ̀ tó wá jọ mí lójú. Délé Mọ̀mọ́dù, bóyá ẹ gbọ́ Chief Délé Mọ̀mọ́dù Báṣọ̀run Délé Mọ̀mọ́dù.
Délé bẹ́ẹ̀ ni.
Ọ̀rẹ́ mi tí wọ́n ti ká mọ́ra wa nífẹ̀ẹ́. So ńgbà tó wá, nígbà tí ìgbà kan wà tó ṣe presidential candidate, tó wá sí France. Ìgbà tí mo wá gbọ́ ó fẹ́ wá sí France, mo wá ń sọ fáwọn èèyàn pé mo mọ̀ wọ́n níta ìwọ ọmọ Délé Mọ̀mọ́dù, mo ní mo mọ ọ̀rẹ́ mi, wọn ò gbà. So wọ́n dẹ̀ ti pẹ́ ta ti ríra wa, látẹ̀ tí ó ti pẹ́ gan láti gbà mo ti wà bí àríra àgbọ̀hún ara wa. So mo wá lọ sí occasion yẹn, UNESCO náà lọ ti ṣe. Mo wá dó sẹ́nu ọ̀nà, wọ́n dẹ̀ ti ṣe, wọ́n ti set table, gbogbo nǹkan tó máa tò. So bóun ṣe wá wọlé báyìí, ló kọ̀ recognize mi, ló bá gbá mi mú. Ah, ló máa gbé mi gan màá ní. Ah, Ọlọ́run á bá mi kẹ́ o, Ọlọ́run á bá mi wà pẹ̀lú ẹ̀, kò ní jábọ́ láíláí. Torí kò sọ pé ó ti pẹ́ ta ti gbéra wa, ó gbé mi tó gbé mi tó gbé mi sókè bíi champion, bí wàá tẹ́ bá gbá bọ́ọ̀lù ló bá fà mí, ló bá fà mí lọ sórí high table. Mo ní mi ò lè bá ẹ jókòó sórí high table. Ní ah, Ìdòwú ò ní bá àwọn tó set high table náà lọ máa reset yẹ, mo gbọ́dọ̀ jókòó sórí high table. Bí mo ṣe jókòó, wọ́n ṣàti máa jókòó sórí high table, èmi náà wá mọ iye high table. So àwọn èèyàn wá ń sọ pé wọ́n ti sẹ́, ó ní tẹ bá fẹ́, èmi lẹ pè wá, tẹ bá fẹ́ kí n bá yín ṣe nǹkan tẹ fẹ́ ṣe yìí, ẹ fi ẹnì sílẹ̀ lọ wá ga extra ga, ẹgbẹ́ mi ló gbọ́dọ̀ jókòó sí, ọwọ́ tí mi ló gbọ́dọ̀ ẹ mo bá ṣe mọ́ra ní. So bó ṣe force gbogbo wọn tí ó fi mí sórí high table yẹn. So mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ o, mo fàsìkò ìdúpẹ́ lọ́wọ́ ibi tó bá wà.
Ó dáa. Ẹ àwọn Yorùbá kan, àwọn èèyàn kan, wọ́n bẹ̀rẹ̀ sí í ṣe ohun tí Yorùbá ń pè ní jàgínníyòdò. Wọ́n kíní yẹn, mi ò bí ẹ gbọ́ Yorùbá yẹn, bí ẹ ti gbọ́ rí. Wọ́n máa ń pe kíní kan ní jàgínníyòdò. Tí wọ́n bá ṣe jàgínníyòdò sí yẹn kan, Tó ń túmọ̀ sí pé bígbà tí wọ́n bá ń fi ẹni yẹn ẹ ti má bí.
Kò yé Náà mi kò yé mi, ẹ ti ń ṣàlàyé lọ, ẹ máa ṣàlàyé lọ.
Tí wọ́n máa gbé jàgínní yòdò, bí ìgbà tí ẹ pé wọ́n ń yọ èèyàn kan, bí ìgbà tí wọ́n máa yọ̀yàn tàbí kán máa fẹ́ fìyàn ṣe yẹ̀yẹ́ nǹkan kan. Ṣùgbọ́n ní kúkúrú, bí Aláàfin tí àwọn èèyàn ń pè ní Aláàfin ilẹ̀ Yorùbá, ìyẹn olórí aládé, wọ́n ní olórí aládé ilẹ̀ Yorùbá, àwọn kan sọ bẹ́ẹ̀, tí wọ́n wá sí nírú orí àga tí Ọọ̀ni jókòó sí yẹn, ẹ gbọ́, ṣó ní láburú nínú bí?
Náà kò ní láburú nù, torí pé ipò oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀, àbí nǹkan tí mo sọ yìí, ipò àwọn kíní máa ń pa òwe kan, àbí yóò máa ń sọ̀rọ̀ kan, kì í ṣe òwe.
Àgbọ́yé.
Àwọn ní kókó.
Ok, Awíkonko.
Àwọn ní kóńkó. Ó ní alára ní máa gbára ga, ó ní adìyẹ tó bá fẹ́ wọ àgbò, á wá bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ni pé bẹ́ẹ̀ ló tóbi, pé bẹ́ẹ̀ ló ga.
Bẹ́ẹ̀ ni.
So àwọn èèyàn ló máa ń fẹ́ gbéra wọn ga ju ibi tó bá wà lọ, kò dẹ̀ dá kí ẹ máa gbéra ga ju ibi tó wà tó jẹ́ lọ. Ṣé nǹkan tí mo sọ yìí? Tẹ bá gbéra ga, tẹ bá dé gbéra ga, tẹ bá dójú tó, tẹ bá dójú gbangba, àbí bọ́ ṣe ń pè é gbangba ní kíní ẹ̀rú wà wá rí i pé kò sẹ́ni tó máa gbóǹga.
Àgbọ́yé.
Tẹ bá gbéra yín ga ju ẹ ṣe lọ yẹn dé gbangba, kò sẹ́ni tó máa gbé yín ga. Ẹ wo àpẹẹrẹ, ẹ wo àwọn tó ń pè ní star, ní tó ń pè ní star, nǹkan ńlá ni o. Ní for instance, ní Nàìjíríà ńgbà tá a wà yẹn, ẹ̀rọ àwọn governor, ẹ̀rọ àwọn minister ní Nàìjíríà, star ni wọ́n. Gbogbo èèyàn ẹ̀bọ̀n tẹ jẹ́ kí president wa gá jáde wá sí France àbí kó jáde lọ sí ìlú míì ní Europe àbí lamẹ́ríkà, kò sẹ́ni tó mọ̀ ọ́, kò sẹ́ni tó mọ̀ wọ́n. Gbogbo ẹ jẹ́ kí níta sọ pé orúkọ rere tó yẹ kí àwọn politician wa yẹn tó bá lè ronú jinlẹ̀, mo sọ́rí láti sọ o, but tèmi bá ti rẹ́ni tó wà nípò ńlá, mo máa ń fẹ́ wish pé èmi ni mo wà ń bẹ̀. Ní tí ó dẹ̀ wù mí, mo máa fẹ́ fẹ́ lòmíì. Tó ti yẹ yín? Tí JJ Okocha bá anywhere tó bá wá ní Europe, wọ́n máa bò ó ní tó bá rìn lọ títì, JJ Okocha, JJ Okocha. Tó ti yẹ yín? But tí governor kan bá jáde sí, ó bá wá sí France àbó lọ sí London, kò sẹ́ni tó mọ̀. Tó ti yẹ yín? Because kò ń ṣe star ìwà tí ó kù tó sì jẹ́ pé àwọn governor yẹn tó bá lọ́pọlọ àbáwọn minister bí nǹkan kan, ó yẹ kó máa ṣiṣẹ́ débi pé wọ́n á mọ̀ ní àgbáyé. Ṣé nǹkan tí mo sọ yìí? Àwọn ọmọ Nàìjíríà, àwọn olórí wa tó ń darí wa, tó bá ní èrò táwọn tó ń ṣe sport yẹn, sọ̀rọ̀ mi yìí, àwọn tó ń ṣe sport yẹn, ọmọ Nàìjíríà tó ń ṣe sport, àwọn tó kàwé bíi Professor Ṣóyínká yẹn, níbo Professor Ṣóyínká máa dé tán ní mọ̀?
Àgbọ́yé.
Ṣó ti yé yín? Nítorí pé wọ́n ní ambition, mi mọ̀ kọ́tà ń pè ambition ní Yorùbá.
Àgbọ́yé. Àfojúsùn.
Wọ́n ní ẹ́
Àfojúsùn, ambition, àfojúsùn.
Àfojúsùn tó dáa gan pé ah, kémi náà lè compete ní àgbáyé. Òun lè máa rá àwọn ọmọ Nàìjíríà, wọ́n á lọ fún competition àgbáyé, wọ́n á first. Ntẹ́yìn ò lè rò pé ó lè ṣeé ṣe, wọ́n á first. So gbogbo àgbáyé ló máa mọ̀ wọ́n torí gbogbo àwọn tó ń wò wọ́n papọ̀. So tó yẹ káwọn politician wa, irú nǹkan táwọn lọ́wọ́ lé nìyẹn. Wípé ah, níbi nǹkan gbogbo tí bá ṣe, mo fẹ́ máa ṣe first o. Ìtọ́kàn máa kọ̀ tó máa ọkàn máa ń balẹ̀ pé o ti kówó Nàìjíríà, o ti kó sẹ́gbẹ̀ẹ́. Kò dàbí kó jáde síta kó dá ẹ mọ̀. Níbo ni Michael Jackson gbà tó wà láyé tó máa wọ̀ tí gbogbo ẹ̀ ò ní tí gbogbo ẹ̀ ò ní bò ó? Tó ti yẹ yín? Iṣẹ́ àwọn tó ń ṣe àwọn military, àwọn ọlọ́pàá, àwọn aláwọ̀ nìyẹn. Because ẹ fẹ́ ṣiṣẹ́ débi pé kí gbogbo èèyàn mọ̀ yín. Wọ́n kàn fẹ́ jalè níwọ̀n ìgbà ibi tó wà, wọ́n mọ̀ pé àwọn olówó wọn jí owó wọn ṣe. But ẹ ṣe nǹkan tó dáa kí gbogbo àgbáyé mọ̀ yín, kọ́ mọ orúkọ yín. Tó ti yẹ yín? Ìbí Nàìjíríà sì lè ní ìlọsíwájú nìyẹn. Mo sọ́ọ̀rì láti sọ o.
Ẹ,
Òótọ́ àsìkò tó wà àsìkò tá a gbọ́dọ̀ máa
ṣé ń tẹ́ wá ń sọ báyìí ni wípé ṣé ń tẹ́ wá ń sọ báyìí ni wípé irú àwọn ọba tí wọ́n gbé sórí àga tó ga yẹn, wípé iṣẹ́ ọwọ́ wọn ni ò jẹ́ kán lè gbé wọn síbẹ̀, àbí báwo?
Náà kí n ṣe nǹkan tí mò ń sọ kọ́ yẹn. Tí mò ń try láti sọ ni wípé ní tí mò ń try láti sọ ni wípé gbogbo association tí èèyàn bá wà, ẹgbẹ́ ni o, army ni o, kankan tí ẹ máa wo àwọn governor gan, táwọn governor bá fẹ́ ṣe pàdé, àmì tó bá fẹ́, gbogbo governor tó wà Nàìjíríà náà pé láàárín ara wọn, wọ́n máa ń yọ̀ pé ẹni báyìí ló máa jó lórí wa o.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n dẹ̀ fi yan olórí yẹn, ìwà ẹ̀ ni wọ́n fi yàn án. Bó ṣe ṣe ni wọ́n fi yàn án. Tá bá fẹ́ gbá bọ́ọ̀lù, wọn lẹ́nìkan ni captain wa, la máa gbà pé eléyìí ni kò ṣe captain wa. Tó ti yẹn, àwọn tó yàn bẹ́ẹ̀ sílẹ̀, Bóyá ní company ni òbí, ìgbà tó bá máa yan àwọn olórí tó máa ṣe àkóso, tó ti yé yín, àwọn tó máa yàn yẹn, àwọn lára wọn mọra wọn, aṣáàmúra wa. So àwọn tó yàn síbẹ̀ ọmọ pé ẹni ìka ẹni yìí ló tọ́ síbẹ̀. Tó ti yé yín, àwọn ọba ọlọ́ba kò sí ọba ni wọ́n, ọba ni wọ́n fọ kíláàsì ọba pọ̀ nù wọn, ṣùgbọ́n àwọn náà ló máa láàrin wọn ta la máa yàn.
Àgbọ́yé.
Dìde kó ṣẹ́tù sí Nàìjíríà. Dìde kó ṣẹ́tù sí Nàìjíríà. Kò yé wa mọ́ o, Ọlọ́run jọ̀wọ́ wá dá sí o.
Jésù dìde, kó ṣẹ́tù sí Nàìjíríà, Ọlọ́run wa.
Ẹ ò gbà tá wà ní school, primary school, secondary school, wọ́n máa yọ senior prefect, wọ́n máa yọ social prefect, wọ́n máa yọ labour prefect. So lára wa náà la máa ń yàn wọ́n, ṣùgbọ́n a máa wò ó, a máa gbé nìyẹn sórí ìwọ̀n ni. Yàtọ̀ sí yẹn, ọmọ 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 ni Aláàfin jẹ́ fún Ọọ̀ni. Ṣẹ́rí nǹkan tí ò tẹ̀ ṣe èèyàn kò ṣe fi wéra wọn. Tó ti yẹ yín, tí Aláàfin yẹn ni mò ń sọ o. Àwọn ló kàn dáná ara wọn dùn fún wọn.
Àgbọ́yé.
Olórí aládé, olórí aládé èbó ńbo ló ti nígbà tí ẹni tó jẹ́ bàbá bàbá ńlá wọn Ọ̀rànmíyàn ńbo ló ti kúrò? Èdè wo ló ń sọ? Kì í ṣe èdè Ifẹ̀ ló ń sọ tó fi kúrò ní, tó fi lọ dá, tó fi lọ sí Bìní, tó fi lọ sọ́yọ́. Kí ló dé tó padà sílé Ifẹ̀? Question tó yẹ káwọn èèyàn máa béèrè lọ́wọ́ ara wọn, àwọn ìbéèrè tó kókó kókó kókó. Kí ló dé tí àwọn family Ọ̀rànyàn sì wà nílé Ifẹ̀? Tọ́rọ̀ mi, torí mo wo interview kan mi lọ tó ṣe é nu yín, bóyá ẹ̀yin ni o, bóyá Sókótì ni o, bóyá Awónikókó ni o, wọ́n ṣe interview fún ẹni yẹn ní Ifẹ̀, olóyè kan nífẹ̀ẹ́. Ó dẹ̀ lóun ni òun ni agboolé àwọn Ọ̀rànmíyàn, òun láṣojú Ọ̀rànmíyàn. Ó ní ọba Lámídì tó lọ́wọ́ àgbàdà idà, ó ní ọba tó wà níbẹ̀ ní tí ò tí ì gbàdà, wọ́n gbọ́dọ̀ gba idà Ọ̀rànmíyàn láti máa ṣẹ́gun. Ṣó ti yé yín? Kí ló dé táwọn jókòó sífẹ̀? Nítorí pé Ilé Ifẹ̀ tí gbogbo wa ti wá, bàbá tó dáa tẹ́lẹ̀, ẹ bá rí òbí, ẹ bá rí bàbá tó dáa, tó bá níyàwó 10, á treat wọn dáadáa equally. Tó bá lọ́mọ náà, á treat wọn dáadáa equally. Ní tí àwọn bàbá wa ní Ifẹ̀ ṣe nìyẹn. Kò sí ẹnìkan, ẹ wo ọba tó wá láti Ghana yẹn tó ti pẹ́ tó ti wá, nígbà tó dé, wọ́n lọ fi ilé wọn hàn, agboolé wọn hàn. Tẹ́wẹ́ pé àwọn oníwọ̀bì àníṣe àwọn kan á ti pa agboolé yẹn run, àbí kọ́ ti jókòó lé agboolé yẹn, kọ́ ti gba gbogbo nǹkan tó wà níbẹ̀. Ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá wá sí Ilé Ifẹ̀ nílẹ̀ Yorùbá yìí, ibikíbi tí ẹ ti lè wá, wọ́n á rí fàyín sí agboolé yín, olórí agboolé yín wà níbẹ̀. So tí wọ́n bá ń ṣe dáadáa nífẹ̀ẹ́ ni àwọn ọmọ Ọ̀rànyàn, àwọn ọ̀rẹ́dìrànyàn, àwọn ò ní wà nífẹ̀ẹ́. Ṣé nǹkan tí mo sọ yé yín?
Àgbọ́yé. Àgbọ́yé.
Àìronú jinlẹ̀ ló máa ń jẹ́ káwọn ẹlòmíì ojú dẹ̀ máa ń tì mí. Kò dá kéèyàn má ní tìjú o. Ṣé gbogbo nǹkan tó fa kí ni kékeré mọ́yàn lára láti máa purọ́, láti máa jalè, láti má lè ronú jinlẹ̀? Tọ́rọ̀ mi yé, àwọn tó bá lè jókòó tó ronú jinlẹ̀, gbogbo nǹkan tó ń dá wàhálà lẹ̀ ò dá wàhálà lẹ̀ pé bàbá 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 wa bàbá bàbá wa ní Ọ̀ọ̀ni. Tọ́rọ̀ mi yé, olórí aládé gbogbo bíi tí gbogbo wọn ti gbadé nìyẹn. Tẹ bá kó ọba 400 sílẹ̀, 300 and 300 sílẹ̀, 209, I mean 290 á sọ fún yín pé Ifẹ̀ làwọn ti gbadé. Tí tó àwọn mẹ́ta, àwọn 10 yòókù wọ́n wá fẹ́ purọ́ àbí kọ́ fẹ́ gbé, kọ́ fẹ́ da nǹkan rú. Sọ̀rọ̀ mi, ṣùgbọ́n gbà tí 290 bá sọ pé bẹ́ẹ̀ làwọn ti gbadé, ọ̀rọ̀ ti kóra ẹ̀ jẹ. Ṣé tí mo sọ yìí?
Ó dà. Àgbọ́yé.
Kan ló máa kó tanra wọn jẹ, kò dé dá kéèyàn máa tanra ẹ̀ jẹ. Ó dàbí ẹni tó wáyé tó lóun ò ní lọ, òun ló ń ṣe àwọn leaders ta ní níbi nígbà tẹ wáyé, tẹ wáyé máyà, tẹ ẹ dẹ̀ mọ̀ pé ń jẹ́ tẹ ẹ wo Dangote sọ̀rọ̀ kan lẹ́nu ìjọ mẹ́ta, inú mi sòdùn fún. Ó lóun ò ní pẹ́ 70 years o. Ó ní gbogbo nǹkan tó máa ń ṣe fún tó ń ṣe, òun ṣe nítorí ìfẹ́ tó ní sórílẹ̀-èdè Nàìjíríà yẹn. Wọ́n lè ti máa ń sọ fáwọn ọ̀rẹ́ mi tó jẹ́ ọ̀gá ọ̀gá ní north, tàbá ń exchange lórí WhatsApp, mo ń sọ fún wọn pé Dangote yẹn, tá bá ríru ẹ̀ 20 olówó Nàìjíríà tó ṣe bó ṣe ń ṣe, Nàìjíríà dà bọ̀. Nǹkan kan tí ò kàn ṣe tó wù mí ni èyí tí mo sọ lásà tá a ṣe dàbí yẹn, pé ó yẹ kó lo owó ẹ̀ láti stop àwọn bandits tó ń wọ Nàìjíríà yẹn, torí àwọn náà mọ̀ pé àwọn kan ń wọ, Fúlàní kan ń wọ Nàìjíríà yẹn. Ó yẹ kó náwó ẹ̀ síbẹ̀ yẹn, àwọn tó ń wọ Nàìjíríà kó má wọ̀ kọ́ pa wọ́n dànù. So Dangote jákè mọ̀ ní pé tóun bá lọ lénìí, tí ọ̀pọ̀lọpọ̀ olówó ò mọ̀, tọ́pọ̀lọpọ̀ governor ò mọ̀, tọ́pọ̀lọpọ̀ president tó ti jẹ́ Nàìjíríà ò mọ̀ wípé tóun bá kú, kọ́bọ̀ òun ò ní mú lọ. Àbí nǹkan tí mo sọ, kọ́bọ̀ tó kéré jù kò ní mú dání, kò sí mọ́tò tó lè gbé dání. So kí la wá ń tọrọ ẹni jẹ? Kí la wá jèrè ayé síta sẹ̀mí wa ni? So àwọn èèyàn kan láìkì láti máa tọra wọn jẹ.
Èmi dẹ̀ máa ń sọ fún àwọn tá a jọ lọ sí school, tá a jọ ṣiṣẹ́, pé ìgbà tá a bá, Bíbélì náà sọ, tá a bá wà léwe ká ṣe bí èwe, tá a bá dàgbà ká ṣe bí àgbàlagbà. Àwọn kan á dàgbà, wọ́n á ti pé 30, wọ́n á ti pé 40, wọ́n á sì máa tanra wọn jẹ. Ṣé nǹkan tí mo sọ yìí, kí ọba kan máa sọ olúwo kìíní kan kó máa sọ pé òun àti àbí Ọ̀yọ́ kó máa sọ pé òun lórí aládé níbi tí Ọ̀ọ̀ni wà.
Ó dáa.
Bọ́ọ̀lì ò bá tẹ̀ síbẹ̀, kò yẹ kó máa sọ pé òun lórí aládé. So but àwọn tó bá tí ò bá fẹ́, tó bá tí ò bá nífẹ̀ẹ́ ara wọn, tó ń tanra wọn, ṣé ẹni tó ń tanra ẹ̀jẹ̀, ṣé wá lè sòótọ́ fún yín?
Ó dáa, ó dáa. Olúwo tilẹ̀ wò, Ọba Abdulrasheed Àkànbí kò sí níbi ìjókòó ìpàdé àwọn lọ́balọ́ba tó wáyé yẹn lẹ́kọ̀ọ́. Kí lẹ rò pó fà á?
Àmọ́ mo ṣẹ̀wò tán náà ni mo kọ́kọ́ rí ọkùnrin kan tó wọṣọ bí olúwo, mo kọ́kọ́ rò pé òní bọ̀. Nígbà tó wá pè síta kó wá sọ, wọ́n á ní kó gbàdúrà ni, mo wá rí pé kì í ṣe olúwo. Inú mi dùn torí tẹ bá rántí interview tá a ṣe láti ẹ̀, mo ní bóyá Ọlọ́run fàṣẹ sí ni o, wípé ó yẹ kí àwọn èèyàn má bàa bá olúwo, torí ìwọ olúwo hùwà àgbà, kò hùwà àwọn tó wà nípò tó ga tó ti yé yín. Then ẹni tí ò bá dẹ̀ ti hùwà bẹ́ẹ̀ yẹn, ẹ gbọ́dọ̀ máa encourage ẹ̀ tó ti yé yín. Ẹni tó bá sọ fótò fótò, wọ́n ní àgbà máa ń gbà ní. Ẹni tó bá dẹ̀ ti wà nípò àgbà, ó máa ó ní nǹkan tó ju àgbà rẹ tójú ẹ̀ fi àgbàlagbà ò kì í sọ̀rọ̀ wọ́tọ̀wọ́tọ̀ wọ́tọ̀wọ́tọ̀. So ẹ bá rí nǹkan tí mo sọ, ẹ wò lágbàáyé gan, torí mo sọ fún ẹ gbọ́dọ̀ máa wò nǹkan globally. Mo sọ fún yín last month gbà tá à ń ṣe báwa tá a ṣe philosophy ṣe máa ń ṣe o, wọ́n ní ká wo in a global something. So tẹ bá wo nǹkan tó ṣẹlẹ̀ sí Donald Trump gan gbà tó kọ́kọ́ jẹ́ president, sọ̀rọ̀ mi, nígbà tí ò fi ipò ló kọ́kọ́ jẹ́ president, tí ò fi ipò ọ̀wọ̀ síbẹ̀ yẹn, ẹ rí pé gbogbo àgbáyé ló ń gbé social media, wọ́n máa ṣe èrè, wọ́n máa ṣe bíi fọ́tò ẹ̀, wọ́n máa kọ̀bẹ bọ̀, wọ́n á ṣe bíi ṣìgìdì ẹ̀, wọ́n máa lù ú, tí ò ṣẹlẹ̀ sí president Amẹ́ríkà kankan rí. Sọ̀rọ̀ mi, ó wọ́ọ̀rẹ̀ ńlẹ̀ ní torí bó ṣe ń sọ̀rọ̀ síyàn. Ohun tó lù wá àti àwọn ọba Ọ̀yọ́ tí wọn kẹ́kọ̀ọ́ lára àwọn dẹ̀ wà ní Europe nígbà tí nǹkan yẹn ṣẹlẹ̀, wọ́n wà ní Amẹ́ríkà, wọ́n wà ní Europe, wọ́n wà ní Canada, wọ́n rí bí wọ́n ṣe ń lu tábà ti gbé kinní ẹlòmíì àgbójú kinní president, wọ́n máa gbà létí, wọ́n máa gbà lẹ́nu, nítorí pé kò hùwà president bó ṣe yẹ kí president ṣe máa behave. Ó fi rẹ̀ wọ́lẹ̀ yẹni pé ńgbà tó padà wà lẹ́lẹ̀kejì yìí, ó better díẹ̀ bó ṣe ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, kò fi rẹ̀ wọ́lẹ̀ bí tẹ́lẹ̀tẹ́lẹ̀ mọ́, àbí bẹ́ẹ̀ kọ́? So ẹ wo Putin, ẹ wo nǹkan tó ṣe fún Putin náà. Wọ́n á ní nígbà tí ó tó ṣojú kòkòrò tóun náà fẹ́ máa hùwà wọ̀bìà, ìwà olè, ìwà jàgùdà, ilẹ̀ onílẹ̀ ò lọ gbà á. Nígbà tí wọ́n dẹ̀ ti ṣe after the Second World War, tó ti ṣe òfin 1945 pé tẹ́ bá bá mi jà, tẹ́ bá win mi o, kò dàbí tàtijọ́ mọ́ o, ẹ win mi, àgbà pọ̀, ẹ win mi, ṣùgbọ́n ẹ padà sílùú yẹn, filẹ̀ mi sílẹ̀. Tó ti yé yín? Ẹ wo ẹ mọ iye ogun tí Amẹ́ríkà jà ní, ó lọ sí Iraq, ó lọ sí ó lọ sí Kuwait. Nígbà tí wọ́n nígbà tó win ogun yẹn, ó padà sílùú àbí ó padà sílùú ẹ̀? Ṣójó òun dẹ̀ ní number one ìdíwọ́, kò jókòó lélùú yẹn lórí. Tó yẹ yín? Tí àwọn tó dúró lórí òtítọ́ nìyẹn, àti gbogbo àwọn ẹ̀dẹ̀ ti ṣàgírí constitution, international law, pé tó bá bá mi jà láyé ìsìn, torí tó ń fàjà lẹ̀ nìyẹn, nígbà ẹ bá gbalẹ̀ mi, màá wá bí mo ṣe máa gbà padà, kí ilẹ̀ lè kí gbogbo ẹ̀ lè dá wọn ní tó bá ti win o, àgbà kò win o, ṣùgbọ́n wà padà sílùú ẹ̀. Ó ní ó lé Putin yẹn tí àwọn dẹ̀ sọ pé àwọn kódà àwọn Christian leader á máa bá rìn, á máa wọn ò tó tọ́ fún pípé ó lè ní ẹ́. Bíbélì ní má ṣe ṣojú kòkòrò sí nǹkan ọmọ ẹnìkejì ẹ. Ní ẹ bá dẹ̀ wo àgbáyé, ilẹ̀ tọ́lọ́run fún Russia, ó fẹ́ jẹ́ one third, one tenth of the whole world. Bí China dẹ̀ ṣe tóbi tó yẹn, bí India ṣe pọ̀ tó yẹn, wọn ò ní ìdá 140 ilẹ̀ tí Russia ní. Ṣùgbọ́n ó ṣùpàpà ń ṣojú kòkòrò tẹ̀sán pé tó bá lójú kòkòrò á máa lójú kòkòrò ní. Tí àbá ti jẹ́wọ́ bìà ọmọ ilẹ̀, tẹ bá gbé sórí bẹ́ẹ̀dì, ó máa máa jábọ́ ni. Ẹ bá tó bẹ́ẹ̀dì 20 pọ̀, á tún pàpà rí bọ́ ni. Tó ti yẹn, ó lè ní Putin yẹn náà, ó lè. Ó lọ gbalẹ̀ onílẹ̀. Ẹ mọ iye ẹ̀mí tó ti run sí ní ìsìn. Ẹ wọ nǹkan tó ń ṣe fún tí mo sọ náà ni pé tó ń ṣe ní international something yẹn, wọ́n lé pé kó má wá sí G7 meeting, kó má wá sí Europe. Tó yẹ yín pé tó bá ti wá kí Interpol kó gbé. So ohun tó yẹ tèmi tó mi gbogbo nǹkan tèmi torí àráyè sọ̀rọ̀ ńgbà tí mo ṣe recommend tí mo sọ nìyẹn pé tó yẹ kó ṣe fólùwò nìyẹn. Àwọn olówó ẹgbẹ́, àwọn lọ́balọ́ba, àwọn gbọ́dọ̀ pé sípàdé wọn ìkọ́kọ́ hùwà ẹ̀.
Ṣáwá fẹ́ sọ pé wọ́n pe Olúwo sípàdé ti tèkó yẹn ni?
Àmọ́ rò pé wọn pé ní o, wọ́n ti bẹ̀rẹ̀ sí í ṣe nǹkan tó tọ́ fún torí àwọn sọ fún Putin gan wọn pé Wọn ní pé kò sọ pé ó jẹ́ one powerful person in the world, wọn ò pé. Nǹkan kan tí mo tún fẹ́ rántí tí mo fẹ́ fi ṣàpẹẹrẹ náà ni, ẹ wo kí ló ṣẹlẹ̀ láìpẹ́ yìí náà o. Ah, ó ti pa mi lórí. Irú case yẹn náà ṣẹlẹ̀ láìpẹ́ yìí tí wọn ò pe ẹni yẹn náà nítorí ìwà tó hù. Ẹ̀hẹ́, kì í ṣe pé wọn ò pé. Ẹ wo ìgbà tí wọ́n ṣe meeting tó ṣe àgbáyé tó ṣe láìpẹ́ yìí ní UN meeting tó ṣe, táwọn leaders orílẹ̀-èdè, àwọn president ló ń sọ̀rọ̀ tó ń sọ̀rọ̀ nítorí nǹkan tí Israel ń ṣe, prime minister Israel, nígbà tó dé ìpàdé àgbáyé tó máa sọ̀rọ̀, bó ṣe wọlé báyìí, gbogbo àwọn èèyàn jáde, gbogbo àwọn ambassador tó wà ní wọ́ọ̀lì yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí jáde, wọ́n bẹ̀rẹ̀ sí jáde. Gbogbo àgbáyé ló dẹ̀ ń wò ó. Sọ̀rọ̀ mi yẹn sọ̀rọ̀ pé ìtìjú ni fún pé n tó ń ṣe kò dáa. Wọ́n bá sọ̀rọ̀, má jà, má ṣe gbá, a máa parí já sẹ́tù kínní. So ẹni tó bá hùwà burúkú bí wọ́n ní any society tó bá da, ẹ gbọ́dọ̀ fi ẹ tẹ́ bá fẹ́ kẹ́ni yẹn change, sọ̀rọ̀ mi yìí, ẹ gbọ́dọ̀ fi hàn án pé ìwà tó ń hù ò dáa. Tẹ́ ẹ bá fi hàn, báwo ló ṣe fẹ́ mọ̀? Mo sọ fún yín pé Socrates yẹn, tẹ́ bá ń ṣe nǹkan, á ní nǹkan yẹn ò tí ì yé yín ni o. Tẹ́ bá ló mọ̀ nǹkan, á lóun ò mọ̀ o. Ṣó ti yé yín? So bólúwo ṣe lè mọ nǹkan tó ń ṣe tí ò dáa, báwọn àwọn ni àwọn Aláàfin yẹn kọ́ boycott wọn. Tó bá boycott wọn, ojú wọn wá là pé ah ah, ẹ wo bàtà wà kékeré báwọn àdúgbò wa sẹ́yìn tó bá ti mọ̀ pé ẹni yìí o, ah, ó ń jalè, gbogbo ẹ̀ ló máa sá fún pé tó bá kí wọn dídá lóhùn, òun ló máa kó kúrò ládùúgbò yẹn tó bá lójú tì. Tó ti yé yín? So n tá à ń sọ ni pé ẹ má máa encourage ẹni tó bá ń hùwà bàjẹ́. Tó ti yé yín? Tẹ́ bá dójú lé, tẹ́ pariwo lé, á change, àbí kó sá kúrò, àbí kó lè kúrò ńbẹ̀. So wọn mo rò pé wọn invite ẹ̀ ní, àbí kójú gan ti òun, kójú bẹ̀rẹ̀ ti òun náà pẹ̀lú gbogbo nǹkan tó ń gbọ́. Bóyá ó ti bẹ̀rẹ̀ sí lè rí díẹ̀díẹ̀ pẹ̀lú nǹkan tó ń gbọ́ pé àá, òun kàn ń ba ara ẹ jẹ́ ni. Wọ́n ní Ọlọ́run má jẹ́ kó fi wá kọ́kọ́ lé ayé. Wọ́n ní wèrè dùn, wèrè dùn wò, ṣùgbọ́n kò dé bí lọ́mọ. Akọ̀lọ́ máa ṣe bí ìwé tí a máa wò ń ta.
Ó dáa, ó dáa. Ṣé ìpàdé àwọn ọba Nàìjíríà yìí ṣó lè so èso re?
Ah, ó lè so èso re o.
Kí ló jẹ́ kẹ́ ẹ sọ bẹ́ẹ̀?
Tí mo sọ pé ó lè so èso re ni pé, ṣe rí gbogbo nǹkan tí èèyàn bá ti ṣe, gbogbo nǹkan tí èèyàn bá ti ṣe tinútinú pẹ̀lú òdodo, sọ̀rọ̀ mi, àti òtítọ́ ọnú, tẹ bá ṣe, á so èso rere. Tẹ fi ìfẹ́ ṣe, á so èso rere. N tó jẹ́ kí n sọ bẹ́ẹ̀ ni.
Ó dáa, mi mọ̀ bóyá ẹ ti láǹfààní láti gbọ́ fídíò tí ìpàdé yẹn, fídíò ìpàdé yẹn, ṣe láǹfààní àti wò ó látòkè délẹ̀?
Àní mo ṣe ìwòsàn náà láìpẹ́ náà, mo kọ̀ rọ́ ìṣe ẹ̀jẹ̀, mo sọ fún yín pé mo ní nǹkan tí mo fẹ́ lọ ṣe lénìí. Mo ní àwọn nǹkan kan tí mo fẹ́ ṣe lénìí. So mo ṣe wọlé, mo kọ̀ sáré rush.
Ó dáa, ó dáa.
Láti bí ìjẹta mo ti ń tọ́lé máa ń wo nǹkan tó ń lọ Nàìjíríà pé a bá àmọ́ nǹkan tó lè bìyàn léèrè ká bá fẹ́ bìyàn léèrè.
Àwọn kan wá sọ wípé àwọn kan wá sọ wípé ìpàdé yẹn, wípé tẹ́ ẹ bá wò dáadáa, wọ́n ní ìpàdé òṣèlú lásán ni. Ṣẹ́yìn rò bẹ́ẹ̀?
Wẹ́ tá bá sọ àwọn tó bá sọ pé ìpàdé òṣèlú, sọ̀rọ̀ mi yé, wọ́n ní ẹ̀tọ́ láti sọ bẹ́ẹ̀. Kí ló dé tí mo sọ bẹ́ẹ̀? Ẹ bá wo àwọn tó wà níbẹ̀, àwọn governor, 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 bí tí governor bá dẹ̀ wà tó ń sọ̀rọ̀, òṣèlú nìyẹn, òṣèlú ni. Ẹ bá dẹ̀ wo àwọn
Ẹ má bínú, ẹ má bínú níbi tẹ́ dé yẹn. Ọ̀rọ̀ òṣèlú táwọn eléyìí sọ kì í ṣe tá a bá ń sọ̀rọ̀ nípa pé òṣèlú Nàìjíríà, òṣèlú bẹ́yẹn, ṣe ń pé báwa ṣe wà yà wá tá a sí nípò kankan bá ṣe wà yìí, bẹ́yàn méjì mẹ́ta, kódà nínú ilé, nínú fámìlì, bẹ́yàn méjì mẹ́ta kan bá ń wà níbì kan, wọ́n ti sọ pé wọ́n ti tòṣèlú bọ̀rọ̀ yẹn, wọ́n ti tòṣèlú bọ̀. Irú òṣèlú yẹn gangan làwọn tó ń sọ̀rọ̀ yẹn ń sọ. Kí lẹ rí sí i?
Ẹ náà mo fi sọ pé àwọn tó bá sọ bẹ́ẹ̀, wọ́n níbi tó ti lè right pé ah, tá bá sọ bẹ́ẹ̀, wọ́n níbi tó ti lè right pé bóyá nítorí ọba tó ṣẹ̀ jẹ́ ní Ìbàdàn, for instance, tó ti jẹ́ former governor rí, lọ́rọ̀ mi, àwọn kan lé àwọn tó bá sọ bẹ́ẹ̀, nǹkan tẹ̀mí rò lọ síbẹ̀ nìyẹn. Tó bá ní wọ́n tòṣèlú bọ̀ pé bóyá governor yẹn ti bá àwọn governor ẹgbẹ́ sọ̀rọ̀. Mo fi ń sọ nípa ìtasọ láti yẹn pé tẹ́pẹ́ Arẹ́gbẹ́ṣọlá tó bá jẹ́ni tó lè ronú bá a ṣe ń ronú philosophy, tó lè ronú jinlẹ̀, tó dẹ̀ jẹ́ni tó ní conscience pé à ní tí mo ṣe yìí, èmi ni mo fa kínní, èmi ni mo lọ gbé ọ̀rọ̀ Olúwo ìgbà àwọn èèyàn tó di wàhálà sí ìlú Ìwó lọ́rùn. Ó yẹ kó ní tó yẹ kó ṣe ni kókó lọ bá àwọn governor ẹgbẹ́ Àwọn onígbàwọ̀ onígbàwọ̀ táwọn bá gbọ́ onígbàwọ̀, àwọ̀ àtẹ̀ o, àwọ̀ àfàyà. Ẹ ràn mí lọ́wọ́, èmi ni ọmọ yìí ṣe ó ṣe bí ọmọlúwàbí sí mi, ó dàbí ọkùnrin tẹnu ẹ̀ bá dùn láti tún obìnrin jẹ kó fẹ́ sọ̀rọ̀ mi. So ó yẹ kó lọ bá wọn ni tó bá ní wọ́n tó ṣèlú bọ̀, ó lè jẹ́ ọba Àbàdàn ló bá àwọn ẹgbẹ́, àwọn gómìnà ẹgbẹ́ sọ̀rọ̀ tí ẹ fà wọn ọba ìmọ́ra. Dẹ́wọ́n dẹ̀ lè jẹ́ pé ẹ bá wo speech tí tó jẹ́ tó sọ bẹ́ẹ̀ ni pé ẹ bá wo speech tí Sokoto, Emir Sokoto sọ, ó sọ̀rọ̀, ó ní àwọn làwọn dá kìíní sílẹ̀, àwọn dẹ̀ àwọn làwọn pera wọn pọ̀, kì í ṣe by force, pẹ̀lú ìfẹ́, torí àwọn wà láfíà Nàìjíríà. Sọ̀rọ̀ mi, bó sọ̀rọ̀ nípa bó ṣe kó ẹgbẹ́ yẹn jọ, ẹgbẹ́ ọba lọ́ba lọ́ba ilẹ̀ Nàìjíríà ni. Sọ̀rọ̀ mi wípé àwọn làwọn kó jọ, kì í ṣe fún politics nǹkan kankan, torí pé àwọn nífẹ̀ẹ́ kíkà lè gbọ́ra wọn yé. So tí ẹ bá wo nǹkan tí ọba Sokoto yẹn sọ, sọ̀rọ̀ mi, ẹ sọ pé à kò sí politics ń bẹ, wọ́n fẹ́ máa meet ara wọn láti lè máa gbọ́ra wọn yé, which is good, ó dẹ̀ dáa. Torí ńgbà tá a bá kì í sábà bára wa sọ̀rọ̀, ká máa bára fi kùlùkù, mo ṣe ń sọ fún yín, tá a bá fi kùlùkù, ẹ ní mọ̀ mí, èmi náà ò ní mọ̀ yín, àwọn aráàta ò ní mọ̀ òtítọ́, àwọn ará ẹ àwa tá a dèrò pa right, nígbà táwọn aráàta bá bẹ̀rẹ̀ sí comment, ẹ rí i pé à ń tà rò pa mọ̀ yẹn o, àwọn aráàta ló right o, tó ti yẹ yín. So ó yẹ kéèyàn máa ilé bí Ọlọ́run ṣe ṣẹ̀dá ilé ayé, a gbọ́dọ̀ máa a nídìí ara wa, a gbọ́dọ̀ máa sopọ̀ mọ́ra wa. But nǹkan kan tí mo kàn wá rí nípa ńgbà tí mo gbọ́, orí mi wú ńgbà tí ọba Sókótó yẹn sọ̀rọ̀, ṣùgbọ́n nǹkan tèmi kọ̀ láìpẹ́ gẹ́gẹ́ bí iṣẹ́ tiwa táwa ṣe ni pé ẹ kò má máa fẹnu sọ̀rọ̀. Ṣé nǹkan tí mo sọ yìí? Ẹ má fẹnu sọ̀rọ̀, ẹ put it into action. Níta Awólọ́wọ̀ ṣe ó fi yẹ nìyẹn. Tó ńgbà tí irú ọba Sókótó yẹn sọ̀rọ̀ pé a pàdé, a meet ara wa pé kí nǹkan lè dá, kí nǹkan lè ṣe, ó yẹ kí irú ọba Sókótó yẹn náà ńgbà tó ń sọ̀rọ̀, ó yẹ kó lè máa ọ̀rọ̀ tó ń sọ yẹn tá pé lóòótọ́ fún ìfẹ́ orílẹ̀-èdè Nàìjíríà, kí wàhálà lè má wà, kí peace lè wà. Nígbà tó ń sọ̀rọ̀ yẹn náà, gba ilé ẹ kó lu opportunity wípé à Èkó ni mo wà yìí o, ẹ jọ̀ọ́ o, ẹ̀yin èèyàn mi tó wà nílẹ̀ Yorùbá o, àbí lẹ́kọ̀ọ́, sọ̀rọ̀ mi, ẹ̀yin Haúsá Fúlàní tó wà lẹ́kọ̀ọ́.
Èmi ní Àṣàní tó wà nínú Àṣàní and Àdùkẹ́ Foundation. Mo fi àsìkò yìí pé gbogbo wa, ọdún yìí tún ti dé, the third International Àdìrẹ and Cultural Festival. Ọdún gbogbo wa ni o. Mo rọ gbogbo èèyàn, ẹ tú yáyá, ẹ tú yàyà jáde, ẹ jẹ́ ká wá gbé nǹkan tó ṣe tiwa, ẹ jẹ́ ká gbé lárugẹ, ẹ jẹ́ ká wá di àṣà wa mú. Oríṣiríṣi eré, orin, ìdíje àdìrẹ láàrin àwọn ọ̀dọ́ àtàwọn obìnrin. Ẹ lọ sórí ayélujára wa, www.asaniandadukefoundation.com.ng. Ẹ lọ tẹ participate, kẹ́ ẹ tún tẹ sponsor láti ṣe agbátẹrù ètò ọdún àdìrẹ and cultural festival. Ọ̀pọ̀lọpọ̀ gan á tiẹ̀ máa wò wípé ah, ńbo la ti lè rí àdìrẹ ojúlówó tá à ń sọ̀rọ̀ èyí rà ní ọjọ́ àjọ̀dún. Ẹ rí àdìrẹ lọ́pọ̀ yanturu. Kó tó wá tó ọjọ́ àjọ̀dún, ẹ lè kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí mo ti fi sílẹ̀. Ẹ dẹ̀ lè wá sí ibùdó wa níbi tá a ti jókòó, tá a ti ń ṣe ìdánilẹ́kọ̀ọ́, tá a dẹ̀ ti ń ṣe àdìrẹ ní ọ̀pọ̀ yanturu. Ẹ fẹ́ fàdìrẹ ṣe ìgbéyàwó, ẹ fẹ́ fi ṣe ìkómọ, ẹlẹ́gbẹ́jẹgbẹ́ ni, ẹ tiẹ̀ ní àríyá tẹ fẹ́ ṣe, a lè ṣe àdìrẹ tó jẹ́ customize fún yín. Lẹ́ẹ̀kan sí, ẹ pè 08034720409. Ẹ ṣeun.
Mo fi àsìkò yìí bá ṣe ń sọ tá a dẹ́gbẹ́ yìí lẹ̀ fún rẹ o, à ń fẹ́ kí à ń promote peace and unity Nàìjíríà ni òṣòro mi. Mo fi àsìkò rọ̀ yín o, àwọn ọmọ Yorùbá tó wà nílẹ̀ Haúsá, wọn àbẹ̀wò o, wọ́n ṣe pẹ̀lú òtítọ́ pẹ̀lú wa ni o. Sọ̀rọ̀ mi yẹn, ó yẹ kó sọ yẹn láti jẹ́ kí àwọn ọmọ Haúsá àti Fúlàní tó bá wà nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ náà ni àwọn ọba, ẹ̀yin oníròyìn mo blame o, torí gbogbo àtàwọn ẹ̀mọ́ àfikún yẹn bá wá síbí, ẹ̀ ń ṣe interview fún wọn, kẹ̀dẹ̀ true question tí mo sọ yìí sí wọn. Nígbà táwọn ọba
Títa ní bá wá. Títa ní bá wá.
Àwọn Emir Sokoto ti wá sí, Emir Sokoto wá sí kíní tó ṣe fún ayẹyẹ Olúbàdàn, ó wá síbẹ̀. Nígbà tí wọ́n ṣe lọ́yọ̀ọ́ náà, ó dẹ̀ gbọ́ wá síbẹ̀. Tó ń gbà tó wá yẹn, ó yẹ káwọn ọmọ Yorùbá báwọn bí ìtẹ̀ṣe Yorùbá kó bí léèrè àwọn journalist pé ah, nǹkan tó ń lọ lórí Nàìjíríà, kí lẹ fẹ́ sọ fáwọn Fúlàní tó wà nílẹ̀ Yorùbá? Ṣé ẹ máa bá wọn sọ̀rọ̀ pé kọ́ yé dàbí ìbà ìlú, torí báwọn ọmọ wa tó wà ní ọ̀hún àdàbẹ̀rù tó ti yẹ̀yìn dẹ àwọn ọmọ àwọn ọba wa náà tó bá lọ sọ́hùn, ó yẹ kó àdírẹ́sì àwọn ọmọ Yorùbá tó wà níbẹ̀ pé ah, ẹgbẹ́ tá a dá sílẹ̀, ẹgbẹ́ báyìí báyìí ni o, Ìgbà tí mo wá bí, mo fi àsìkò irọ́ ẹ̀yìn tó ọmọ Nàìjíríà tó jẹ́ Yorùbá tó wà nílùú, ẹ jẹ́ kí àlàáfíà jọba, ẹ má da ìlú Haúsá rú o. Tó ti yé yín? Tí wọ́n bá ń là bẹ́ẹ̀ yẹn, gẹ́gẹ́ bí mo ṣe like Senator Sanni, Senator Sanni nìyẹn. Ó ń sọ pé àwọn, ó ní káwọn youth tọ́lọ̀ mi tó kàwé kó jáde síta, ẹ sọ̀rọ̀, nítorí pé orúkọ wa la ń bàjẹ́. Wọ́n pariwo Fúlàní, Fúlàní, Fúlàní. Kò síwà tí ò ní kàn yín, wọ́n ti dárúkọ yín. Ẹni tí ò bá lè ronú jinlẹ̀ ló máa sọ pé ló máa tọrọ ẹ̀ jẹ. Ṣùgbọ́n ẹni tó bá ronú jinlẹ̀, tó kàwé débi tó ń kà á dé, àbí tó lè ronú jinlẹ̀ àbí tó ń ronú dé, ojú tì ní fún ẹnìyẹn. Ẹnìyẹn á máa, mo ṣe sọ fún yín, ẹni tó bá lè ronú jinlẹ̀. Ìgbà tí mo dé lọ, ẹ̀rí interview kan wà tí mo ní tẹ́pẹ́ mi làwọn ọmọ òwò ni màmá ké. Ah, ìgbà tí mo dé ìlú òyìnbó, the first 3 months tí bá ti jáde síta, tí mo lọ nu train, nu bus, bá ṣe ni máa ń sunkún. Màmá àwọn èèyàn rí mi tí mò ń nujú wọn, ọmọ kan tó fà á, kí ló pa ikún fún mi pé ah, àwọn èèyàn wa láfíríkà bayé jẹ́ o, àwọn ọba, àwọn governor, àwọn mínísítà, àwọn bayé jẹ́. Ẹ wo báwọn arábí ṣe kọlù wọn, ẹ wo bá ṣe kọlù wọn. Nígbà tẹ bá ń wo àwọn building míì, ẹ rí i pé 15 something ló ti kọ́, sọ̀rọ̀ mi, 14 something ló ti kọ́, ó dẹ̀ wà bẹ́ẹ̀, ó dẹ̀ sì wà bẹ́ẹ̀ nígbà tí wọ́n sọ fún pé wọ́n kọ́ ní 3 years ago ni. Gbogbo àwọn nǹkan táwọn baba ńlá baba ńlá wa kọ́, sọ̀rọ̀ mi, ẹ bá rí ààfin, ọ̀pọ̀lọpọ̀ ààfin ní òtún ọ̀tẹ́ rí yàrá ọba, ààfin ọba France, tẹ bá sì wà síbẹ̀ lẹ́nu, ọba síbẹ̀ níbẹ̀ lálejò tọ́yìn àwọn president bíi Putin, Donald Trump kọ́kọ́ ẹ̀ lọ tẹ́kọ̀, wọ́n lè gba president bíi 500 tọ́ ní room fún bẹ́ẹ̀ hall. Sọ̀rọ̀ mi, tẹ bá rí bó ṣe tó, wọ́n sì kíìpù ẹ̀ bẹ́ẹ̀. Àwa kàn ń ba gbogbo ẹ̀jẹ̀, à ń ba gbogbo ẹ̀jẹ̀ ni. So nítorí tá a ṣe bí àwọn bàbá wa, bàbá wa, bàbá alẹ́dẹ̀ ń ronú jinlẹ̀, a gbọ́dọ̀ máa preserve mo fi ká ṣe program kan nípa àwọn olówó, sọ̀rọ̀ mi, torí àwọn nǹkan àwọn ọmọ tó ń fi kíní ilẹ̀ fún wọn ń ba gbogbo ẹ̀jẹ̀ ni. Wọ́n tún nǹkan táwọn bàbá fi, wọ́n tún nǹkan táwọn bàbá wọn fi sílẹ̀ fún wọn, wọ́n tún ṣe.
Ó dáa.
Nǹkan bá ṣe advantage wá wọn tún ṣe ni wípé tó bá fẹ́ kọ́rú palace Château de Versailles ló ń pè tó àwọn ń gbé tẹ́lẹ̀, wọ́n ẹjọ́ kan máa send ẹ̀ sí kẹ́yìn náà wò Château de Versailles. Tó bá fẹ́ kọ́ ní ìsìn, a máa lọ sí bóyá máa tó $50 billion ló máa fi kọ́. Ṣùgbọ́n torí pé wọ́n maintain ẹ̀ láti gbà yẹn, láti bí 12 something yẹn, ó wà bẹ́ẹ̀ ni. Ṣé nǹkan tí mo sọ yìí, wọ́n ní láti náwó yẹn. So ìgbà tó dẹ̀ kó àwọn baba ńlá baba wa ńlá wa lẹ́rú, wọ́n lu àwọn baba ńlá wa láti ṣe, àwọn náà lọ́lọ́ láti fi kọ́ railway line wọn, láti fi kọ́ àwọn ilé bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Ṣùgbọ́n àwa tá wa ní tira wa, àwa lè tún lu wa ṣe. Ìrònú ni the way ta fi ń think ni.
Ó dáa. Kí wá ni a fẹ́ ṣe sí ọ̀rọ̀ àkọlù Fúlàní nílẹ̀ wa?
N tèmi rí sí nǹkan tá a fẹ́ tá a máa ṣe ó pọ̀ o, nítorí pé kí ni, wọ́n ní amẹ́kùn
Amúkùn ẹrù ẹ wọ́.
Àbáwọ̀ lọ́sẹ̀ ń pòwe yẹn, wọ́n á ní kíní ẹrù ẹ wọ́, ó ní láti ìsàlẹ̀ ní kọ́ wò. So a ní ìdí àwọn traditional rulers, àwọn ọba wa, torí àwọn ló ti kọ́kọ́ ń ṣe àkóso, àwọn ló mọ ìlú dáadáa, àwọn ló ti kọ́kọ́ ń ṣe àkóso káwọn ìjọba ìgbàlódé tó gbà. Wọ́n dẹ̀ sọ pé etí ọba lílé, etí ọba lókè, èèyàn lè jẹ́ bẹ́ẹ̀. Tó gbogbo wọn tó ń lọ ń wọ́n máa rẹ́ni sọ fún wọn. So àwọn government láti gbogbo state àti federal level yẹ kó cooperate. Mo ṣe like meeting tí wọ́n lọ ṣe, tí mo ní meeting dáadáa ni wọ́n lọ ṣe yẹn. Sọ̀rọ̀ mi, torí ẹ lè máa gbọ́ra yín, ẹ lè understand ara yín. So tí wọ́n bá ń ṣerú meeting yẹn, àwọn ọba yẹn, information tó bá ní, wọ́n mọ ibi táwọn Fúlàní, wọ́n mọ ibi táwọn ọ̀daràn wà, àwọn èèyàn ló fún wọn ní information, torí etí ọba nílé, ọba lóko, èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀. So wọ́n á lè fún àwọn ọlọ́pàá ní information yẹn. Nítorí máa sọ ní pé tó bá máa fún àwọn ọlọ́pàá kọ́ bá àwọn gbà tó bá ń ṣe nǹkan ní palace òní, tó máa ń pa àwọn journalist wá, wọ́n lè má jẹ́ káwọn journalist release ẹ̀ síta o, pọ̀ wọ́n á wà bẹ́ẹ̀ gbà tó bá ń fún àwọn ọlọ́pàá ní information, káwọn lè rí pọ̀ bá ṣiṣẹ́ wọn. Ṣé nǹkan tó mo sọ yìí? So tí ọba bá ṣe yẹn, wọ́n fún àwọn ọlọ́pàá ní information ìyẹn dá. Number two tí mo tún ṣàkíyèsí ni kódà yẹn pé nígbà táwa kéré, wọ́n ń pe kinní kan ní CID, àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́.
Ọ̀tẹlẹ̀múyẹ́.
Ah, ọ̀tẹlẹ̀múyẹ́, àwọn gan ló le jù. Tọ́dọ̀ mi yé yín, àwọn gan ló le jù torí wọ́n train wọn dáadáa bíi spy, àwọn lọ́dà bíi spy.
òyìnbó lò bí spy. Wọ́n á wọ̀ yín ẹ̀bá àwọn ló jẹ́ kó mú bàbá Tàfà Adéoyè, obìnrin kan mú wọn. Wọ́n á bá yín ṣọ̀rẹ́, bá yín ṣe gbogbo ẹ̀dẹ̀ níwọ̀n pọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ ni wọ́n. Ṣé ẹ rí tó bá lu ọ̀pọ̀lọpọ̀ tó bá lè lọ owó ọ̀hún tí wọ́n lè sọ pé federal government kọ́ náwó lórí CID yẹn, kọ́ lọ train àwọn graduate tí òrìṣẹ́ ṣe yẹn, kọ́ train ọ̀pọ̀lọpọ̀ wá ṣe train ní CID. Ẹ wo àwọn Interpol yẹn, bí CID náà ni wọ́n, àwọn Interpol yẹn. Wọ́n tó ìfún wa ti súnmọ́ yá máa bá yín sọ̀rọ̀ ìkíní kan, akọ̀ dédé hand over yín fún akọ̀ signal ní ráwọn ọlọ́pàá tó wọ́n tó máa jáde tó ti yẹn. So I need the kọ́ train àwọn CID yẹn, because ṣe rí àwọn CID yẹn gan àti mo sọ fún yín pé àwọn ọba àwọn ló máa fún wọn ní information táwọn military gan bá wà lákòókò, wọn kò máa wá á dẹ̀ dáná sun gbogbo báwọn olè yẹn wà, báwọn ọ̀daràn yẹn á kò dáná sun wọn lẹ́ẹ̀kan náà ni. Surprise ló máa jẹ́ fún wọn, torí àwọn kan ti ṣiṣẹ́ sílẹ̀ tó ti yẹn. Àwọn CID a nídìí wọn tó ti yẹn. So a dẹ̀ tún nídìí àwọn ọlọ́pàá kọ́ máa káwọn náà ṣe, torí àwọn ọlọ́pàá gan ni wọ́n wà fún ààbò ìlú. Sọ̀rọ̀ mi gẹ́gẹ́ bí mo sọ fún yín nípa Plato's on Republic yẹn, iṣẹ́ ọlọ́pàá ni láti mójútó ààbò ìlú. Àwọn ló understand inú ìlú dáadáa ju àwọn àmì lọ, torí àwọn àmì fèsì ogun tó ń bọ̀ ni. So táwọn ọlọ́pàá náà bá ṣiṣẹ́ wọn bí iṣẹ́, tó dẹ̀ gbé information tó dáa fún àwọn àmì, iṣẹ́ àwọn àmì máa fúyẹ́ gan ni. Tó ti yẹ òjijì báyìí gbogbo ṣe rí.
Ẹ gúnlẹ̀, ẹ gúnlẹ̀.
So ohun tó yẹ kó tún ṣẹlẹ̀ ní pé ó yẹ kí àwọn ọlọ́pàá wa, sọ̀rọ̀ mi, àwọn ọ̀gá ọlọ́pàá wa, àwọn àmì wa, ó yẹ kó máa bira wọn léèrè question pọ̀ pé kí ló dé tí mo lọ join army? Sọ̀rọ̀ mi, kí ló dé tí mo lọ join army? Ṣé nǹkan tí bí àwọn ọ̀gá mi ṣé bọ́ ṣe train mi nì? Ṣé nǹkan tó train mi fún nìyẹn? Ṣé ǹjẹ́ tọ́ba káwọn náà dẹ̀ wá wò pé àwọn náà gbọ́ tán? Mò ń sọ fún pé nígbà táwa wà ní kékeré, táwa ní primary school,
Ẹ má bínú, torí àsìkò wa, ó kù bí ìṣẹ́jú kan báyìí, so màá fẹ́ kí a sáré kó ẹ, màá fẹ́ ká sáré kó o ni mo ṣe ń sọ ọ́ bí eléyìí. Ẹ ṣeun, ẹ tẹ̀síwájú.
So nǹkan tí mo bá wà láti sọ ni pé ó yẹ káwọn olórí yẹn máa béèrè àwọn léèrè question tó ṣe pàtàkì. Kí ni àwọn aṣíwájú ṣe? Mo sọ fún pé ńgbà tẹ́mi wà ní kékeré, tẹ́ bá ti rí ọlọ́pàá kan ládùúgbò yín, ẹ wo gbogbo Ìbàdàn yẹn ní bóyá Òkè Bọ́là ní, táwọn ọlọ́pàá kan bá ti wà ń bẹ̀, àwọn olè tó wà ń bẹ̀, tó bá ti wọ́n kẹ́nìkan ti jọ ọjọ́ ìnà ọlọ́pàá o, wọ́n máa tún kúrò ní Òkè Bọ́là ni. Wọ́n lè sá lọ sí Ìmọ̀lété, àbí kó sá lọ sí òde ọ̀nà. Tábà tuntun pápálákà kan wà ń bẹ̀, wọ́n á sá torí pé ẹ̀rù ọlọ́pàá. Tó yẹ káwọn ọlọ́pàá yẹn lè dé pé báwo la ṣe máa dá glory. Kí ló ń pè ní glory Yorùbá o? Mo sọ fún pé àwọn àmì wa ni wọ́n máa ń lò ní international something, wọ́n á ní kó lọ pa náà nǹkan tó bá ṣe. Ó yẹ kójú máa ti àwọn àmì ọ̀fìsà yìí ni wípé ah, ayé tí wọn ló wá bàjẹ́ tí gbogbo ẹ̀ dàrú yìí. Ó yẹ kó try láti fight back pé a fẹ́ gba ògo yẹn padà, ògo tá a níyẹn. Gbogbo nǹkan tó lè fa àwọn Fúlàní tó fa wọlé nígbà tí Nàìjíríà jẹ́ Nàìjíríà, ṣé ayé àwọn ojúkú àwọn ògbémùdíà?
Torí àsìkò wa, ẹ má bóyá a sì máa ṣe abala kejì lórí ètò yìí tẹ́ ti máa ráyè ṣàlàyé dáadáa jù báyìí lọ.
bínú,
Ṣe gbọ́ sà? Torí ọjọ́ yẹn ń sáré lásìkò yìí.
Inú mi á dùn, inú mi á dùn.
Ẹ kàn lè bá wa kí àwọn èèyàn, ẹ lè bá wa kí àwọn èèyàn kẹ́ dárúkọ yín ká máa lọ.
Ẹ̀yin ará Nàìjíríà káàkiri àgbáyé, a kí yín o, ẹ kú ìrọ̀jú o. Agbára Ọlọ́run, Olúwa kó sínú àwọn olóṣèlú wa nù àtàwọn àmì wa, pólísì wa, wọn á ṣiṣẹ́ wọn bí iṣẹ́, wọn á dẹ̀ fún wa lọ́kàn balẹ̀. Èmi ni Ọ̀gbẹ́ni Ìdòwú Ọ̀ṣọ́tìmẹ̀yìn láti orílẹ̀-èdè France.
Ẹ ṣeun o, ẹ ṣeun, bàbá wa Ìdòwú Ọ̀ṣọ́tìmẹ́yìn láti ilẹ̀ Faransé, France. Ẹ ṣe púpọ̀. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi.
Ọ̀rọ̀ pọ̀ tí mo fẹ́ sọ gan.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Ẹ ti wo lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, máa pín fáwọn ẹlòmíín lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò.